Ọ̀kadà ni Mukaila jí gbé tó fi fojú balẹ̀-ẹjọ́, ló bá tún lọ́ọ́ jí omi-ín gbé ní kóòtù. Gbogbo àwọn tó gbọ́ ọ̀rọ̀ ọmọkùnrin kan, Wàsíù Mukaila, ẹni ọdún 28, tí kò rí ibòmí-ín jalè mọ́ tó ju kóòtù lọ ni wọ́n ń sọ pé kí ẹ̀wọ̀n rẹ̀ lè yá kánkán ló fi ṣe bẹ́ẹ̀. Ó sì ti gba ìdájọ́ ẹ̀wọ̀n lóòótọ́, torí lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 29 oṣù kẹta ọdún 2023 yìí ni onídàájọ́ Hafsat Alege pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ ju ọ̀daràn náà sẹ́wọ̀n ọdún 2 pẹ̀lú iṣẹ́ àṣekára lórí ẹ̀sùn pé ó jí ọ̀kadà gbé nínú ọgbà ilé-ẹjọ́ gíga kan nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara. Àwọn ọlọ́pàá sọ pé wọ́n ti kọ́kọ́ mú Mukaila fẹ̀sùn pé ó jí ọ̀kadà gbé, èyí tí wọ́n torí ẹ̀ ń bá a ṣẹjọ́ ní kóòtù náà. Nígbà tí Ẹlẹ́gìrì tún dé inú ọgbà kóòtù tí wọ́n ti ń bá a ṣẹjọ́ ọ̀hún, ló bá tún rí ọ̀kadà míì tó wọ̀ ọ́ lójú, ń ló bá tún kì í mọ́lẹ̀, ó sì gbé e lọ. Ṣùgbọ́n ọwọ́ padà tẹ̀ ẹ́, ó sì mú àwọn agbófinró lọ sọ́dọ̀ ọkùnrin kan tórúkọ ẹ̀ ń jẹ́ Ahmadu Dan Asebe, ẹni tó ta ọ̀kadà náà fún, ni wọ́n bá tún wọ́ ọ wá síwájú adájọ́. Agbèfọ́ba sọ fún kóòtù pé ìwádìí fi hàn pé iṣẹ́ tí Mukaila yàn láàyò ni kó máa jí ọ̀kadà gbé nígboro ìlú Ìlọrin àti agbègbè rẹ̀. Nígbà tí wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ bóyá ó jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án àbí kò jẹ̀bi, afurasí ọ̀daràn náà ní lóòótọ́ lòún jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn òun. Onídàájọ́ Hafsat Alege gba béèlì Àṣebè, ẹni tó ra ẹrù olè náà, ṣùgbọ́n ó pàṣẹ pé kí wọ́n sọ Mukaila sẹ́wọ̀n ọdún 2 gbáko pẹ̀lú iṣẹ́ àṣelàágùn, iṣẹ́ àṣekára. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.